إن الحمد لله الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد، الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ثم الصلاة والسلام على رسوله الكريم محمد صلوات الله تعالى وسلامه عليه وعلى آله وأصحابه ومن والاه. ثم أما بعد، إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, adúpẹ́ fún lẹ́ẹ̀kan sí ọba tí ó kádàrá ìsẹ̀mí wa dàsìkò yìí, tí ó fi àlàáfíà sínú ìsẹ̀mí náà, ó wá fi Islam sí láwàní lórí àwọn oore ẹ̀mí àtàláfíà tó fún wa yìí.
Alhamdulillah.
Eléyìí a lè dúpẹ́ rẹ̀ tán tá a bá máa yí ẹ̀, ṣùgbọ́n bá ti máa la dá ọpẹ́ fọ́lọ́hun mọ́ yìí, bọ́lọ́hun bá ti tó ní kó fi gba ọpẹ́ náà lọ́wọ́ wa. Torí náà ká pajú ọpẹ́ náà di pé AlhamduliLlahi rabbil alamin. Ní ìjẹ́jọ́ àfi ẹnu ọ̀rọ̀ jóná sí orí àlámọ́rí àwọn èèyàn kan tá pè ní àrọ̀wáfì, ọ̀rọ̀ tí wọ́n kọ́ síbì kan. Ọlọ́kùnbá kí Ànábì sallallahu alaihi wasallam, ẹni tí yóò fi àpamọ́ fún wa tó jẹ́ pé tá à ń sọ yìí kò bá dàrú, ọ̀pọ̀lọpọ̀ náà ní wéèvù àwọn nǹkan wọn yóò bá dẹ̀ gbé lọ, tí ìbá ṣe pé oníṣẹ́ Ọlọ́run ṣàlàyé iṣẹ́ ó yé yékéyéké. Ó jẹ́ kọ́dẹ́ pé Islam dàbí àgbá kan tí ó ti kún àti rọ̀ tó ti kún náà ẹ̀ kó tó máa lọ. So àgbá Islam Ànábì ti rọ omi ti kún náà ẹ̀ bámúbámú. Gbogbo tí mùsùlùmí ó bùkátà sí nínú ẹ̀sìn, nínú ayé àti nínú àlámọ̀rí wa pátápátá, Ànábì sọ gbọ́ ìyanjú. Ó ti wá kún bí ìbá wá ń da nǹkan míì sínú àgbá òun nísìn, yóò máa yọ, yóò máa dànù ni. So yóò máa yọ gẹ̀rẹ́gẹ̀rẹ́ kó lára rẹ̀ ni, kò ní gbà mọ́. So ṣàlàyé Islam parí ló jẹ́ kó jẹ́ pé gbogbo tá à ń ṣàlàyé àwọn ọ̀rẹ́ yẹn wọ́n tá à ń ṣàlàyé fún wa bí wọ́n ṣe confuse message Islam tó báwọn fẹ́ dàrú àwọn èèyàn lójú kí wọ́n lè dẹni àná. Àlàyé kíkà Ànábì ti jẹ́ oyé wa wípé ara eléyìí lójú ọ̀nà, eléyìí ni ọ̀nà àná. Ó ṣàlàyé ẹ̀ fún wa. Ìgbà tí wọ́n dé àti bá a ṣe ń rí orípa wọn, ọ̀rọ̀ wọn, àkọọ́lẹ̀ wọn, ìṣesí wọn, Ọlọ́run òjò nílapa nínú ayé tó bá jẹ́ pé wà sí sí ẹ̀ kó fẹ́ jẹ́ mùsùlùmí sí sí ẹ̀ lè kò nílapa lára wa. So gbọ́dọ̀ jẹ́ pé kì í sọ fún ọlọ́run eléyìí náà, àánú Ọlọ́run ni o. Ọlọ́run sábà kí Ànábì náà sallallahu alaihi wasallam, ọlá kí Ànábì kí àwọn sàhábà, ó kí àwọn tàbí àtàbà tàbí àyìn, kó sánú gba àfáwà lápapọ̀, gbogbo àwọn tí wọ́n bí wọn sábà san lẹ́san dáadáa, àwọn tí wọ́n ní ìwọ̀ lórí wa pé ká ṣàdúrà fún wa, Ọlọ́run sábà san lẹ́san dáadáa, lọ́njáde àwọn gbà. Àwọn tí wọ́n ń bẹ nínú wọn, àwọn náà sẹ̀sán rí fún wọn, àwọn tí wọ́n sí wọ́n sábà wọn kẹ́ wọn. La hawla wala quwwata illa billah. Tó bá jẹ́ bẹ́ẹ̀, afẹ́nu ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ wáfíì jóná, ọ̀rọ̀ wáfíì tó ṣe à afọ̀rọ̀ wọn jóná síbi ọ̀rọ̀ Ali tó lọ sàbáyọ sí i. Lọ́jọ́ tó bá dìgbà kan nígbà kan ní ayé, àwọn èèyàn kan jáde wá wọ́n lámì ìbú lára. Ó dẹ̀ sọ́kọ wọn ní wọ́n máa pè ní ọ̀rọ̀ wáfì, nígbà tí wọ́n máa pè nìyẹn. Wọ́n máa kílẹ̀ pé mùsùlùmí láwọn, wọ́n wà rókè ara wọn sára Islam, ṣùgbọ́n wọ́n sára wa o. So wọ́n ní olólùfẹ́ Ali làwọn, àwọn ìṣòro olólùfẹ́ wọn Ali o. Nítorí pé kí ló fà á? Àmì bẹ́ẹ̀ ni pé annahum yashtimuna Aba Bakr wa Umar radiyallahu anhuma, wọ́n máa bú Abubakar, wọ́n máa bú Umar. Tàbátì ráwọn méjì bá ti rú àwọn ìbáyà náà máa dàtúmúhù bí tàbátì Ali ní bí tàbátì pàdé àwọn tàbátì pàdé irú wọn tẹ́ rí wọn bẹ́ẹ̀, bí tàbátì pàdé wọn, faqtuluhum, ó ní ẹ̀pa wọn, ashadda al-qatli, ní ìpa tó lágbára nípakúpa, fa innahum mushrikun, torí pẹ́lẹ́ bọ ni wọ́n. Aha, ibi tá a fẹ́ náà ọ̀rọ̀ ìjìnà sí jẹ́ ìjọ nìyẹn. Ọ̀rọ̀ wa lè fún ẹ̀lẹ́lẹ́yìn láti a lè sọ̀rọ̀ yìí. Ǹjẹ́ ó túmọ̀ sí pé tá bá ti rí ẹni ṣe à pẹ̀lẹ́ ìṣe ayé ni ẹ̀yà sí ọ̀fẹ́ kó máa gún lókù.
Ó lọ wá bọn, ó yìn pa, ó là ń kú mà lórí, ó fọ́ lókúta. Ṣe tí wọ́n sọ nìyẹn? Rárá. Wọ́n lè sọ̀rọ̀ yìí láti register displeasure rẹ̀, àìdùnnú wọn àti àìtẹ́wọn lọ́rùn wúṣe sí àwọn èèyàn wọ̀nyí, torí pé kọ wọn ni wọ́n ń dá àtàwọn ará àrọ́mọdọ́mọ wọn, tí wọ́n fi wá ń bú ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà tó kù, tí wọ́n fi wá ń da àlámọ̀dé ẹ̀sìn rú fáwọn èèyàn. Wọ́n fi wá sọ̀rọ̀ ìkálẹ̀ mọ̀ pé àwọn ṣe kíni, àwọn ò sí lára wọn, wọn ò lè sí lára wọn. Tí àwọn kọ́ ni wọ́n ń ṣe o, torí táwọn balẹ̀ lọ́wọ́ ànábì tí wọ́n ń ṣe náà làwọn méjì táwọn yìí ṣe làwọn náà dẹ̀ ṣe. So tí mú yàtọ̀ sí tẹnì kankan. So wọ́n fẹ́ lè rẹ́gísítà àìtẹ́lọ́rùn wọn sí àwọn èèyàn wọ̀nyí pé tí wọ́n ṣe yìí àwọn ò fara mọ́. Òní kódà ẹlẹ́bọ pọ́nbélé gan tó jẹ́ pẹ́lẹ́bọ lójì sàn-án ṣé yóò ṣe ó ṣe pa sí Islam ní apá nígbà tí ṣe muharibun, tí ṣe pé gbogbo tiwa ń bá wa jagun, táà wà lójú ogun, táà dẹ̀ sí lójú ogun. So kátà sọ pé àwọn èèyàn wọ̀nyí. So ó fìyẹn rinlẹ̀ lórí pé ká lè mọ̀ pé àwọn ò faramọ́sí sí àwọn èèyàn wọ̀nyẹn. Tí wọ́n fìyẹn ṣe nìyẹn ní ṣókí láti clear ọ̀rọ̀ afáwà Àlì wọ́n sábà yọ sí wọn. Náà lẹ́ni a káfárọ̀ ọ̀rọ̀ àwọn ìrìn èèyàn míì tá àfáwà Abul Faraj fẹnu kàn nínú àkọọ́lẹ̀ wọn, Talbisu Iblis, satanic confusion, ìrújú èṣù. Wọ́n sọ̀rọ̀ àwọn èèyàn kan tá pé ní Albatiniyya. Albatiniyya láti máa mẹ́nu kàn lónìí nínú chapter eléyìí, ọgbà ọ̀rọ̀ eléyìí ó sọ̀rọ̀ nípa dhikru talbisi Iblisa ala Albatiniyya, àlàyé ọ̀nà tí èṣù gbà da ọ̀nà rú mọ́ àwọn kan tá pè ní Albatiniyya lọ́wọ́. Albatiniyya gẹ́gẹ́ bá ṣe kama ra'ayna wa sami'na al-ism, gẹ́gẹ́ bá ti rókọ̀ yìí, Albatiniyya láti bí albatin ní tó pamọ́ ni wọ́n ti yọ. So kí ló wá fọ́kọ̀ yá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Bàtìní.
Albatini, àwọn bàtìní àgbẹ̀ lónìí náà ara wọn tó ń pariwo bàtìní bàtìní pé kò yí eyín zọ̀hìríyà lẹ́yìn lóòwà sí nínú ẹ̀sìn náà àpá àwọn kan ní zọ̀hìríyà nínú mọ́tàrà mọ̀dáyì nínú fíkìw ìyẹn pé tó bá fojú hàn báyìí nínú ayé Ọlọ́run ní náà ni àwọn òbílù pé ó lè tó ní nǹkan míì tá a tó lè fa sí àkọsí tí ayé àti tó fojú hàn tó sọ. So ọ̀tọ̀ làwọn yẹn, fuqaha làwọn yẹn tí ọ̀rọ̀ òdẹ̀ dàrú máwọn yẹn lọ́wọ́. Mọ́dáàbù nìkan sọ̀rọ̀, mọ́dáàbù yẹn mọ́dáàbù fiqhi ni, gbèsè mọ́dáàbù àkọ̀dí. So ọ̀rọ̀ tí wọ́n ọ̀rọ̀ ọgbà míì ni tí ní òdẹ̀ dàrú. Àmọ́ àwọn eléyìí, àwọn náà gbọ́ bàtìní bàtìní làwà, bàtìní làwà kankan, bàtìní bàtìní. Àwọn kan ajẹ́pọ̀ àwọn kan ti bàtìní jẹ́ pé wọ́n ti ẹ̀ ti gbókò ẹrù tipẹ́tipẹ́ tí wọ́n pè ní àlùbáàpì ní ìyá. Lónìí àwọn táwọn máa gbọ́ bàtìní lẹ́nu làwọn tó jẹ́ pé àwọn wùlátù sùfíyà, àwọn aláṣẹjù náà, àwọn súfí, àwọn súfí ni wọ́n máa pariwo bàtìní, ni wọ́n máa da nǹkan rú, ba nǹkan jẹ́, tí wọ́n máa sọ wípé òye yìí ni pé fankihu ma taba lakum minan nisa'i masna, yẹn ni pé ẹfẹ́ méjì ẹ̀rí wàásù láàṣà ẹ̀tún fi mẹ́ta kún ó di márùn, wàrù bá ẹ̀fún mẹ́rin kún ó di mẹ́sàn-án ẹ̀rí wa in khiftum alla ta'dilu fawahida, tẹ́ẹ̀bá lè ṣe dédé ẹmọ́ ẹ̀yọ̀kan, ẹ̀rẹ́gbẹ́ ẹ̀yọ̀kan náà ẹ̀fi kún kí ni ó di 10. Ẹ̀pẹ́ ayà ń sọ kí ni 10 ló ní ẹfẹ́ gbà tí òye yín tó jẹ́ pé báyà ṣe fojú hàn ló ṣe nílẹ̀ àìmọ́kéwú àti àìtí débi táwọn dé nínú márífà ní ọmọlọ́wọ́ Lẹ́fí sọ bẹ́ẹ̀. Like you people are agnostic. You people are agnostic. Ẹ̀ tí dọ́lọ́wọ́ ma ló jẹ́ kẹ́ ẹ máa sọ bẹ́ẹ̀. So bí wọ́n ti máa sọ lónìí, wọ́n lè bá àtọ̀ àtàwọn kan mí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n lè ní àpò yéyé ni sí ọtí lílé yà bí omi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú àjẹ́nà tí wọ́n ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So wọ́n wá pín wọ́n nẹ́tọ̀ ní ṣẹ̀ríyà ọ̀tọ̀ ní bàtìní ní bàtìní yà ń bẹ lọ́tọ̀, ṣẹ̀ríyà ń bẹ lọ́tọ̀. Pé nígbà tí yẹn bá dé lẹ́bù tó bá ga jùlọ, so òun yóò bọ́ sípò yẹ. So kò nídìí kó kéré kó gbáwẹ̀ bá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ àwọn eléyìí, àwọn èso ń súnfí pàápàá, Àwọn tàbí ń kúrò láti sòfíà kàn mú ẹnu wọn, kàn mú díẹ̀ náà ṣe sí wọn ni ká máa mú ayọ̀ lọ, ká máa fa tó wù wọn, ká máa tàrífù ẹ̀, ká máa yí ọ̀rọ̀ lọ, ká máa yí padà bó ṣe wù wọn. Àwọn eléyìí al-Batiniyya tó àwọn táwọn sọ̀rọ̀ wọn yìí, qawmun tasattaru bil Islam, ìjọ kan ni wọ́n fi Islam wọ́n fi bójú, wa malu ila rafdi, wọ́n wá lọ fara tì lọ síbi àkídà àwọn rọ̀wáfìn, àwọn ṣí àtàsọ̀rọ̀ wọn tán pé àwọn náà gẹ́gẹ́ ibi ìgbésẹ̀ rí Ọlọ́run gbé jù ẹ̀yìn. Wa aqaiduhum wa a'maluhum tubayyiru al-Islam bil marra, wọ́n ní àtisẹ́ wọn, àtìgbàgbọ́ wọn, àdéhùn wọn, doctrines wọn, mabadi wọn, principles wọn, wa a'maluhum, àtàwọn ṣẹ́ wọn tí wọ́n máa ń ṣe, tubayyiru al-Islam, ó yapa tufariqu al-Islam, ó yàtọ̀ sí Islam gédégédé, bil marra, láì tí ẹ̀ wà nígbà míì. So láì tẹ̀ mọ́ dáa lóǹkan alámọ̀rí wọn sí kíni kò lọ pẹ̀lú Islam rárá. Famahsulu qawlihim, wọ́n ní ìyẹn wá ní ìtumọ̀ ọ̀rọ̀ tó máa ń sọ wípé ta'tilu sani', pé ẹni tó dá kò sí ti ń jẹ́ Ọlọ́run ẹlẹ́dàá, kò sí ti ń jẹ́ Ọlọ́run ẹlẹ́dàá, pé ọba tó dá nǹkan ilé ara kò sí ń jẹ́ bẹ́ẹ̀. Nínú àwọn sísí wọn ni àwọn ọ̀rọ̀ wọn nìyẹn, Ọlọ́run ò sí. Nínú àwọn tó kùnú píríncípù wọn ni pé ìbìtọ́lù nubuwà, kò sí ti ń jẹ́ nàbí, kò di méjì. Wal ìbádà, kò sí ti ń jẹ́ ìjọsìn. Nígbà tó sọ pé òsọ Ọlọ́run tàlámọ̀ tẹ̀ ìjọsìn fún ajẹ́kọ̀ọ́ ìjọsìn kí ni kò sí ìjọsìn náà. Ìbọ́lọ̀ tó bá wà lágbájọ́ tó bá wà lájọsìn fún nígbà Ọlọ́run tó lọ́run ò sí nísìn ilé àǹfààní ìjọsìn mọ́. Bákan náà wà ìkánú báàf, wọ́n tako ìgbéǹde, resurrection, pé Ọlọ́run gbé àdìde, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Walakinnahum la yudhhiruna hadha fi awwal amrihim, ṣùgbọ́n àtàwọn ní wọn ò fi irú nǹkan báyìí hàn, irú àwọn tó àkálẹ̀ ní àkọ́ ìlú wọn nínú àwọn àtìkọ̀ láti mú àlèmọ̀ harifa àyàwó àdìọ́kà wọn ò gbé hàn bẹ́ẹ̀ nípìnlẹ̀ ọ̀rọ̀. Bal yaz'umuna anna Allaha haqqun, nípìnlẹ̀ nígbà tó kọ́ bẹ̀rẹ̀ haraka jakujaku yìí, ní tí kọ́ ń ṣe ni pé àbí àkídà jakujaku yìí kápẹ́ bẹ́ẹ̀ ni pé anna Allaha haqqun, pé Ọlọ́run ń bẹ lóòótọ́, wọn gbà bẹ́ẹ̀ nípìnlẹ̀. Wa anna Muhammadu Rasulullah, wọn gbà pé Muhammadu òjíṣẹ́ Ọlọ́run ni, àwọn náà gbà bẹ́ẹ̀. Wa dinu sahih, wọ́n sì gbà pé ẹ̀sìn sísèké tó ní àlàáfíà òdìkéde òní Islam, ẹ̀sìn sì ń bẹ, wọ́n gbà bẹ́ẹ̀. Lakinnahum yaquluna lidhalika sirrun ghayru zahir, nípìnlẹ̀ wọn tó máa ń sọ ni pé gbogbo tá a wí níbi Ọlọ́run bẹ́ o, Muhammadu òjíṣẹ́ Ọlọ́run ni o, ẹ̀sìn wà o, Islam náà lẹ̀sìn Ọlọ́run o. Ṣùgbọ́n wọ́n máa ń fi kún gbà tí wọ́n bẹ̀rẹ̀ ìṣesí wọn yìí, àdìọ́kàn wọn yìí, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀, ní tí wọ́n máa ń sọ ni pé wọ́n sọ pé lidhalika sirrun, wọ́n ní gbogbo tá a kàálẹ̀ kọ́ lọ́n bẹ ànábì òjíṣẹ́ Muhammadu ànábì wà nǹkan yìí tá a kàálẹ̀ wọ̀nyí pé Islam lẹ̀sìn yìí, ó ní esotericism kan, ó wà esoteric, ó ní nǹkan tó pamọ́ tó jẹ́ pé wéèrò lọ́ọ̀lì tí ò fojú hàn sí wa, kì í ṣe tá a lè ṣàlàyé, tá a lè mọ̀, kò yé wa pé bọ́lọ̀ ṣe jọ́ lọ́wọ́ náà fi jẹ́ ànábì wa sallallahu alaihi wasallam, tí Islam dẹ̀ jẹ́ ẹ̀sìn wọn ló wà esoteric, ntí ò ntẹ́nì kankan tá a lè mọ̀ ní tó pamọ́ ni, nǹkan nú ni, nǹkan tó pamọ́ tá a lè mọ̀ ni. So eléyìí ò ní ìpìlẹ̀ wọn. Nígbà tó wá di pé yá náà padà wá bọ́ sí pé kò tiẹ̀ sọ lọ́mọ sẹ́yìn pé téèyàn bá ti fẹ́rọ́ pilẹ̀ nígbẹ̀yìn ẹ̀ náà kò lè dá. Bí foundation bá ti bàjẹ́, kí la fẹ́ mọ́lé tí ó dúró déédéé? So ń gbọ́dọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìpìlẹ̀ wọn ò dáa, wọ́n padà wá padà síbi pé kò tiẹ̀ wá padà sọ́lọ́ mọ́, kò sí ti jẹ́ nàbì, kò sí ti jẹ́ jọ́sìn, kò sí ti jẹ́ pé ògo àdìlẹ́lì kíámà, wọ́n padà padà síbẹ̀. Ṣùgbọ́n kó tó di báyìí, qad tala'aba bihim Iblis, èsù ló forí ọpọlọ wọn ṣeré, ọpọlọ wọn ta géèmù fàbálàwọ̀. In fact, ó wá mú eré yìí, ó dógóńgó débi pé wa hasana lahum madha'iba mukhtalifa, ó wá sí oríṣiríṣi ojú ọ̀nà, oríṣiríṣi thoughts, school of thoughts, oríṣiríṣi oríṣiríṣi ìròrí, ó wá ṣe lọ́sọ̀ fáwọn èèyàn wọ̀nyí. Ó dá àfáwà ní ṣókí, in summary, wọ́n ní àwọn bàtìníyà yìí, wọ́n ní lahum thamaniyatu asma, oríṣiríṣi orúkọ mẹ́jọ òní wọ́n ní.
Ní ìbámu sí oríṣiríṣi thoughts, oríṣiríṣi èrò àti ìgbàgbọ́ àti àdìọ́kàn wọn lóríṣiríṣi tí wọ́n fi pé mẹ́jọ. Àbá ní alismul awwal, ó kó àkọ́kọ́ táwọn àfàtẹ́ ọkọ́ pè wọ́n, ó ní albatiniyya. Wọ́n làwọn pé esoteric sect, àwọn èèyàn tí kí ni tó jẹ́ pé ọ̀rọ̀ wọn ò sí kó hàn tó pamọ́. Kí ló farú orúkọ yìí, Batiniyya? Kí ló bí summu bidhalik? Wọ́n ní wọ́n sọ wọn lókọ̀ yìí li'annahum yadda'un, torí pé àwọn táwọn yìí wọ́n máa ń claim, wọ́n máa ń sọ anna li zawahir al-Qur'an wal ahadith bawatina. Wọ́n ní gbogbo tí ó pa wáyà náà tá a máa ń kà yẹn àtàdé àdébí tá a máa ń kà yẹn, bá a ṣe máa ń kà á hun tó jẹ́ pé ní ìtumọ̀ tó fojú hàn tá a ti rò pé ìtumọ̀ tó nírè hun, wọ́n ní ìtumọ̀ yẹn tó níhun ó wá padà ní àwọn ìtumọ̀ mẹ́ta jẹ́ pé bawatin tí ìtumọ̀ tó pamọ́ ni tẹ́lẹ̀ tí bá ń kà á òṣèké ni tí ò lè ń gbà láìsí àwọn èèyàn kan nínú àwọn ẹlẹ́sìn kan tí wọ́n sọ yìí pé tẹ́ bá kó ti ìwé wọn fún wọn lórí àlámọ̀rí kan, wọ́n ní you are not in spirit. You are not in spirit, so why you are not in spirit? Ẹ lè kò lè yé yín, ẹ lè gbọ́ yé ní táwọn náà dọ́gba sọ nìyẹn. So pé ẹni di àwọn effort kan tí kì í ṣe effort ẹ̀kọ́, àmọ́ effort inú, effort tó jẹ́ pé wà spiritual, kẹ́ ẹ tó lè tú Kùránì àti kẹ́ ẹ tó lè tú hadith ọ̀rẹ́ pé kò jọjú. Wọ́n ní tẹ́jùrì ìmìnà gbọ̀wáì, wọ́n ní àwọn tó pamọ́ tá à ń sọ nípa àwọn àtúmọ̀ àyà àti hadith ànábì tá à ń sọ tó pamọ́ yìí, wọ́n ní àpèjúwe rẹ̀ sí àwọn tó fojú wọn tá à ń kà yẹn, mọ́jọ́rọ̀ ló bí mìnà kọ́ṣù alẹ́ ìfiwé yóò tí ń bẹ nínú ẹyin, pé ìtumọ̀ yẹ gẹ́gẹ́gẹ́gẹ́ tó jẹ́ tó pamọ́ gangan ni òní real meaning tọ́lọ̀ mẹ́, the hidden meaning yẹ pé Kùránì àtàdé ó ní hidden meaning, pé hidden meaning ló dàbí kó dàbí ẹ bí yóò kìtà fi tó wà nínú èèpo ẹyin. Wọ́n ní èèpo ẹyin lásán òun làwọn àyà ìtumọ̀ tó fojú wọn tá à ń ká ń pa àyà tàbí ànábì yẹn, èèpo ẹyin lásán ni ìtumọ̀ ẹ̀ gan tó jẹ́ tinú ẹyin òun kò pamọ́. Ara àwọn èèyàn kan ní àwọn táwọn ń sọ̀rọ̀ yìí làwọn mọ̀. Wa annaha bi suratiha tuhibul juhal. Wọ́n ní kódà táwọn bá kọwọ́ bọ nú bí inú yẹn ṣe ìta tí ìta yẹn sọ ìta yẹn gẹ́gẹ́, ó máa ń kọ́ ọ̀fẹ́ tí ó bá ti mọ̀ kan, ẹ tí ó bá ti lára wọn náà pè ní juhal, aláìmọ̀kan. Wọ́n ní agnostic lẹ́nìyẹn, pé alijahil, kò ẹni kò sí máa dífọ́ Ọlọ́run lọ́dọ̀ rẹ̀, kò tí ì mọ̀ Ọlọ́run, kò tí ì mọ̀ nǹkan yẹn tó bá ti mọ̀ lẹ́lẹ́fún yẹn, ó máa yé pé torí pé ìtumọ̀ ta yẹn, pé confusion ìtumọ̀ ta tí ó ní yẹn tó jẹ́ the apparent meaning tá a mọ̀ mọ́ ayé àtàdísì yẹn, pé ó wà confusing. Ẹ̀rí pé wàyí àìdá kọ̀lá rumuz. Wọ́n ní àyà tó fojú wọn lásán lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ gnostic gan, àwọn tí wọ́n nímọ̀, àwọn bàtìníyà, wọ́n láwọn àyàtà ń kàn lásán àti àwọn àdìsí àwọn yẹn, àmì lásán ni wọ́n jẹ́ láti mọ tó háìdì sínú gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Kìí ṣe yẹn gẹ́gẹ́gẹ́ ni gọ́ọ̀yà ọba tó sọ àtòjíṣẹ́ Ọlọ́run tó sọ lẹ́nu tiwọn. Wọ́n ìṣàrọ̀ fún ní ìtọ́ka lásán ni wọ́n, they are just sign and symbols láti mọ̀ wípé tẹ́bá ti rúrùn kan ìgbà pé yẹn ń pòwe, tẹ́bá ti pòwe òwe eré lákàtàgún ní òwe eré tẹ́ sọ pé nǹkan tóbi ní jẹ́ bẹ́ẹ̀, kò túmọ̀ sí pé sọ̀rọ̀ erin. Wọ́n ní bí Kúránì náà ṣe rí nìyẹn. Tó bá sọ àwọn kan pé òwe lásán ní ń pa, ìtumọ̀ ẹ̀kan ń bẹ nínú ní tí sọ níta nǹkan ní sọ. Àmọ́ tí súnmẹ́ta òun ní ń da àwọn aláìmọ̀kan láàmú tí wọ́n fi ń gbé ṣẹ̀ríà wù pé tọ́lọ̀ sọ ẹ máa kírun máa gbà wẹ̀, kò tí ì yé wọn ní ò tí wọlé. Bàbá lọ́bàá àgbákò kan wá ní òtí wùsùlù àgbákò lọ́bàá ìwọ́n tí ń jẹ́ wùsùlù. So ìyẹn sì jẹ́nu lọ́dọ̀ àwọn tẹ̀lé sọ̀bẹ̀ láwọn tó súnmọ́ àwọn bí àwọn eléyìí àgbákànlá tí wọ́n ti wà tipẹ́, tó jẹ́ pé nínú àwọn èèyàn tòní tá à ń gbọ́dọ̀ ọ̀rọ̀ ẹlẹ́nu wọn, àwọn kẹta bá ná àkọ́ ìdí ẹlẹ́nu wọn lásán ni. Wọ́n nítorí náà wọ́n ní àwọn tó pamọ́ náà ẹ̀yẹ, àwọn tó jẹ́ ìtàtà nínú ayé táǹkà náà ẹ̀yẹ gẹ́gẹ́, ó kàn jẹ́ ìtọ́ka lásán ni láhà kọ́ ẹ̀kọ́ kọ̀fíyà sí tó jẹ́ òdìdí ọ̀rọ̀ gan-an tó pamọ́, ìtọ́ka lásán ló jẹ́. Wọ́n ní wàá nà máa ń takọ́ ọ̀dà ápùlùú mínà lọ́gọ́s alàlùfọ̀fáyà. Ẹgbẹ́ tó wá jẹ́ pé ó wá ọpọlọ rẹ̀ tó wá jókòó ti sùn, tí ó struggle láti máa wẹ̀ nínú odò kó lọ ọmọ tó pamọ́ sínú àwọn ìtumọ̀ àwọn àyàtàwọn àdìsí yẹn. Wọ́n ní lórí wàlá sọ̀rọ̀ tí ó sì gbẹ̀gbẹ́ àti mọ àwọn àṣírí wọn yẹn, wal-bawatin àtàwọn tó pamọ́ yìí, Àwọn tó wà hidden wọ̀nyí, wal aghwar àti deep in depth meaning àwọn nǹkan yẹn gangan tí ò bá tó yẹ kọ́kọ́ lẹ̀ bá ti sùn lẹ̀, tí ò lè tí ò wá wà kọ́ ní àbìdọ̀ wàhírí ha, ó wá gba ìtẹ́lọ́rùn pẹ̀lú kíni, pẹ̀lú ìtumọ̀ ta tí ìtumọ̀ tó jẹ́ wà apárẹ́tì tí àwọn ọ̀rọ̀ Ọlọ́run yẹn tó níyẹn. Wọ́n nírú ẹnìyẹn kánà táhátà àwòláàl, irú ẹnìyẹn abẹ́ èdè ló wà, abẹ́ ìgbèkùn ló ń tọ̀ wà. Yẹn wo àwọn àtàwọn wáyà pàǹtà ń lo àdìsí bọ́lá ti sọ ẹkírun ẹgbà wọn àtàwọn ló fi ṣàríyà yìí, wọ́n lábẹ́ ìgbèkùn ni làwọn wà lẹ́nu tí wọ́n lọ́hùn, abẹ́ ìgbèkùn lẹ́nu yẹn wà. Alẹ́ tí ya tẹ̀kìlìfàtù ṣáì, ó jẹ́ pé òní kíni àwọn ìgbèkùn yẹn náà ní kíni, ó ní àwọn responsibility òfin, orí kíni, the religious responsibility. Wọ́n ní òyìn ní kíni pé àgùláàlù ni, wọ́n ní ìgbèkùn ni, ìdè ni. Gbogbo ẹkírun, ẹgbàwẹ̀, ẹsẹ̀ léyìí, ẹsẹ̀ léyìí, ẹ má jẹ eléyìí, ẹ má ṣe eléyìí, ẹ má ṣe zìnà, ẹ má mutí. Àwọn ará àbàtò níyàwó ní àgbogbo nǹkan yẹn lásán, ìgbèkùn lásán, torí pé ìgbèkùn yẹn ẹni tí ń ṣe wà ní ìgbèkùn torí wípé kò wá ìmọ̀ tó jìdò nípa táwọn ẹ̀yẹ gẹ́gẹ́ ń sọ. Kìí ṣe ìṣẹ̀lẹ̀ pé sínú àgẹ́ ní sọ ní nǹkan tí ń sọ nínú ní sọ kọ́ lẹ́nu tí wọ́n. Wọ́n wá ní wọ́n mọ̀ níbi tẹ́kọ̀ ila ilmi al-batin, ẹni bá jẹ́ pé tí òun wá tó wá tẹ̀síwájú lẹ́gbà tó ka tó nímọ̀ tán, tó ka Kùránì, ka àdìsí ànábì, ìtumọ̀ ẹ̀yẹ, ó ẹ̀sẹ̀ wá sọ síwájú láti lọ mọ kí ni ìtumọ̀ tó pamọ́ sí ara àwọn àyà àtàwọn àdìsí wọ̀nyí. Wọ́n ní ìhàpọ̀ àní taklif, irú ẹnìyẹn gbogbo tí ń jẹ́ òfin ṣe mọ́sù mọ́tọ̀ kírun gba àwọn wọ̀nyí, gbogbo àwọn ìjọsìn tó wọ̀nyí yóò ṣe kí ni, yóò parẹ́ fún, yóò kú òfin, kò wulẹ̀ ní ṣe mọ́, torí yóò ti kú òní kú ní stage yẹn, yóò ti wá stage kí ni, stage yẹn tó mọ ẹni tó pamọ́. Ọ̀rọ̀ náà ẹsẹ̀ wá yé ńgbà náà yóò wá clear sí. Wàsítàrọ́ hàmẹ́ni àbáyé yóò ní sẹ́mi kó níbi kíni bọ́dì, wọ́n ní bọ́dì ní ogun ìjọsìn àtàwọn òfin yẹn. Ẹni tí ò bá tí nímọ̀, tí ò bá lé ìmọ̀ tó pamọ́ yẹn, kò tí ì lè yé. Wọ́n bá ti nímọ̀ tó pamọ́, bá ti kọ́ mọ̀ ẹ́ àgbẹ̀ à màlẹ́ ìkọ́lé lọ́sàáwẹ̀ wọ́n mọ̀ jẹun. Kí ló dé? Àní àkò tí ìmọ̀ àtọ́bá tẹ́yìn náà bá ti bá fà yín, tí bá fà yín rìn, tí bá fà rẹ̀, tí bá mú yín rìn, ẹ̀yin náà rí. Àti sọ̀rọ̀ àwọn tó pa sọ àwọn kan wọ̀nyí, àwọn èèyàn wọ̀nyí àti ń dàpọ̀lọpọ̀ wọn láàmú. Qalu wa humul muraduna bi qawlihi ta'ala, wọ́n ní àwọn tí àwọn bàtìníyà wọ̀nyí, wọ́n ní àwọn Ọlọ́run gbà lérò tó ayà tọ́lọ̀ sọ́nà Suratul A'raf àyà 157, tọ́lọ̀ sọ wípé a'udhu billahi minash shaitanir rajim wa yada'u 'anhum israhum wal aghlala allati kanat 'alayhim. Wọ́n ní àwọn tó jẹ́ bàtìníyà wọ̀nyí Ọlọ́run sọ ń pa wọn pé bákan náà wa yada'u 'anhum israhum, Ọlọ́run gbé kúrò fún wọn ẹ̀rí ẹrù wo tí ń bẹ lórí wọn, wal aghlal àti kíni àti ìdèkùn ìgbèkùn tí ń bẹ nú ẹ̀, sẹ́kẹ̀sẹ̀kẹ̀ tó ti dè wọ́n, ọlọ́ọ̀bà yóò bá mú kó yóò tún wọn lẹ̀ kó nú ẹ̀. Alẹ́ tí kíni kánátà alẹ́ tí kíni èyí tí ń bẹ ní ọrùn wọn, ẹrù tí wọ́n ti ń wà kàjàkà tí kíni májàkà tí wọ́n lọ́ba kájàkà yẹn kú pé àwọn Ọlọ́run sọ̀rọ̀ àwọn tọ́lọ́run fún bẹ́ẹ̀ ni àwọn bàbá níyà. Kí wá ní àgbàlá yìí, kí ni sùúrù yìí, òun ni kí ni taklifatu ash-shar'i, gbogbo àlámọ̀rí ìjọsìn fọlọ́run, àwọn àkàm, àwọn òfin Ọlọ́run, ṣé Ọlọ́run àti mọ́ṣe rẹ̀, wọ́n ní gbogbo òyìn pátá wọ́n ní gbèkùn lásán ni. Aláìmọ̀kan ní kíni yóò tún máa yóò máa tẹ̀lé gbogbo àwọn mọ̀ ṣe yẹn, mọ̀ ṣe mọ̀ ṣe lé mọ̀ ṣe lé. Bẹ́ẹ̀ bá ti kó lẹ́fọ̀ àìmọ̀kan tó bá ti kó di al-arif billah tó di gnostic, yóò ṣe kíni ó kó ní orí ẹ̀, òun lẹ̀ nídìí kó kírun mọ́, òun nídìí kó gbá ẹ̀ mọ́, kó kó sàwọn kẹyẹ mọ́. So ó lè máa jalè, ó lè máa ṣe sìnà, gbogbo ẹ̀ ló kù yóò máa ṣe. So ẹ ti rí ètò èṣù lórí àwọn èèyàn wọ̀nyí. So eléyìí àwọn ohun tó fi wọ́n lórúkọ yìí ni pé àwọn ni al-Batiniyya. Wọ́n ní wàmúrọ́dùn, wọ́n ní èròǹgbà wọn lórí tí wọ́n sọ yìí ó ní pé àyẹ́nzẹ̀wò min al-aqaid mú yaba zawahir, wọ́n ní wọ́n fẹ́ mú kú nínú gbàgbọ́ pé lẹ́yìn gbàgbọ́ nìkan ti wà ókè. Gbogbo tó wá gbogbo àwọn ayé Ọlọ́run, àwọn àṣẹ Ọlọ́run ti bẹ náà, àwọn ayé rẹ̀ tá a rí yẹn, wọ́n fẹ́ fàyọ kú ònú ẹ̀ pé ẹ̀yin lẹ́ Ọlọ́run kò pàṣẹ rú ẹ̀ pé àkímọ̀ sọ̀lá torí pé kírun ẹ̀ mọ́ ẹ̀ gbóyè ni sọ̀lá tó sọ bẹ́ẹ̀ kìí ṣe pé kẹ́ ẹ máa dìde, kẹ́ ẹ máa dúró, kẹ́ ẹ máa dára yín láàmú. Àsàlátù ní sọ sọ̀látù fàtí kan ti wà ókè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti nǹkan mìíràn tá máa ń sọ ètò ìjọ tó ń sọ nísìnyí nìyí. Àwọn ará àtà náà àwọn ètò ẹ̀ sọ bẹ́ẹ̀, wọn ò ní fi akọrọ pé wọn ní ẹ mọ̀gbọ̀lẹ̀ ṣe ni kílẹ̀ ń jọ́sìn fún gbogbo tẹ́ kírun gbà wẹ̀ fún yẹn kò tí ì yé ló jẹ́ máa ṣe lẹ́nu tiwọn. Wọ́n ní lè yẹ́kùn nínú tó bá ti wá lè di pé wọ́n ti mú ogun ìdájọ́ ẹ̀sìn tẹ́ ti mú kúrò láti gbàdájọ́ kò lẹ́nu Ọlọ́run àtẹnu ànẹ́bì.
Tí wọ́n ní gbogbo tọ́lọ̀ ń sọ kìí ṣe tó mìí nìyẹn, nǹkan mìí ní ń bẹ lábẹ́ rẹ̀, ẹ̀gbọ́yé ni. Gbogbo àdìsí ànábì yẹ ẹ̀gbọ́yé ni, kò yé yé ni. Tọ́bà tí wọ́n lè ṣe bẹ́ẹ̀ tó ní àti rí yìí ṣe, ó wà bọ́ sí bitahakum bidawa al-batil ala abtali shara'i. Wọ́n wà padà wà bọ́ sí kíni ká máa kílèmù pé òpùrọ́ ni àwọn tí wọ́n gbé òfin Ọlọ́run, òpùrọ́ ni wọ́n, àtẹ́gbẹ̀dá ní òpùrọ́ ni wọ́n. Àwọn Ahlus-Sunnah wal Jamā'ah tí wọ́n gbé òfin Ọlọ́run dání, òfin ẹ máa kírun, ẹ máa gbààwẹ̀, ẹ máa sin Ọlọ́run, ẹ máa balẹ̀ Ọlọ́run jẹ́, ẹ máa ṣèṣì náà, ẹ máa jalè, ẹ máa parọ́, ẹ máa dàgbé ọjọ́ rú, ẹ máa bàtẹ́ nìkan jẹ́, ẹ máa ṣàbòsí, ẹ jẹ́ lórí kẹjẹ́ lórí dáadáa, jọmọ yẹn gidi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n wàá di wọ́n pé ní táwọn wíhun kò yé wọn ní irọ́ ni wọ́n kí ni irọ́ ni wọ́n pa ìjẹun para lọ nìyẹn lẹ́nu tiwọn. So náà fi gbọ́n ní àlùbáàpì níyà ní ogun tó fún olóko ẹni yẹn. Ó kọ̀kẹ́ tí wọ́n táwọn bá tó fún wọn, ó ní al-Ismailiyya, al-Ismailiyya ní okọ̀ wọn tó láti bí Ismail. Kí ló jẹ́ kó láti pàdé orúkọ eléyìí? Àwọn ọ̀nà kan náà lásán o. Ẹnu ọkọ̀ mítà tó bá tó kọ́ ẹ̀ tán pé àwọn náà nìkan ni làwọn afá àwọn ìfà àti ọmọ Ismailiyya bàtẹ́ náà nìkan náà ni wọ́n sọ. Wọn nusibu ila za'im lahum yuqalu lahu Muhammad ibn Ismail ibn Ja'far. Wọ́n lẹ́ wọ́n fi wọ́n tì látàrí orúkọ tó fún ẹ̀, wọ́n sàfi tí wọ́n sí arákùnrin ní Muhammad ibn Ismail ibn Ja'far. Wọ́n ní òun ní kíni, òun ni wọ́n sì àfi tí ó kọ́ wọn tí sí náà ní al-Ismailiyya. Wọ́n ní wọ́n yaz'umuna anna dawra al-imama intaha ilayhi. Ó dà wọ́n dá rò pé gbogbo ojúṣe àwọn ìmáàmù pátá, ìyẹn àwọn ìmáàmù àwọn ṣíà pátá, pé wọ́n padà fi síbi ọ̀rọ̀ àwọn ṣíà ni wọ́n fèsì, wọ́n kà ń pèrè àwọn ní ojúlówó mùsùlùmí ni. Wọ́n ní ìmáàmù pátá, ìyẹn àwọn àyímọ̀ àwọn ṣíà, wọ́n ló parí sórí arákùnrin yìí ní táwọn rò nìyẹn. Torí Ismail ní kéde wọn ni ìmáàmù gbẹ̀yìn bí Ismail yìí. Wọ́n ní anáwó sáàbẹ̀, torí pé òní ẹlẹ́ẹ̀keje, anáwó sáàbẹ̀ oníkéde òní ẹlẹ́ẹ̀keje àwọn àyímọ̀ yìí, pé ẹlẹ́ẹ̀keje rẹ̀ ní kíni òní nǹkan parí sí, pé méje méje náà ní ogbó nǹkan. Wahtaju bi anna samawati sab'un, wọ́n wá ṣe ẹ̀rí pé kẹlẹ̀ mọ̀kẹ́ méje náà ní nǹkan parí sí, kò kọjá méje, sẹ́bẹ̀ méje ní sánmà, wal ardina sab'un, méje ní ilẹ̀, wa ayyamul usbu'i sab'a, ọjọ́ ayé méje náà ni. Fadalla ala anna àyíma yatimu bi sab'a. Tọ́dọ̀ ojúṣe gba àwọn ìmáàmù àwọn àyímọ̀ àwọn ṣí àbáta, wọ́n ní orí ìkeje náà ní kíni náà ni àwọn àyímọ̀ wọn parí sí, wọn kọjá méje, wọ́n ní méje ni wọ́n. Wa ala hadha fima yata'allaqu bil Mansur, wọ́n ní èyí bẹ́ẹ̀ náà fi afẹnu kò sórí pé al-Mansur nínú àwọn khulafawu Abbasiyya, Abbasid lọ́dọ̀ àwọn Western scholars, wọ́n wá parí sí pé òun náà ní ẹlẹ́ẹ̀kejì àti pé orí ẹ̀ nìkejì, orí ẹ̀ náà ní Abbasi, dáwọ́lá Abbasi, orí ẹ̀ ló parí sí. Wọ́n fẹnu àwọn náà fẹnu ẹ̀ sọ orí al-Mansur. Fẹ̀yàkùnú wọn ní bóòdà sí wá tó wọ́n ní Al-Abbas òun ní àkọ́kọ́ number one, sumabinu Abdullah, ọmọdé Abdullah ibn Abbas kanáà wọ́n lórí number two, sumabinu Ali, lẹ́yìn náà ọmọ rẹ̀ Ali, ó di kẹ́nẹ́, ó di mẹ́ta, sumabinu Muhammad ibn Ali, lẹ́yìn náà ọmọ tiẹ̀ náà Muhammad ọmọ Ali, ó di mẹ́rin. Wọ́n ní thumma Ibrahim, lẹ́yìn náà kú Ibrahim ẹlẹ́ẹ̀karùn, thumma As-Sifah bákan náà ẹlẹ́ẹ̀kẹfà, thumma Al-Mansur ẹ̀kẹ́ ló di Al-Mansur. Wọ́n parí wọ́n jẹ́ méje méje náà ni àwọn àyímọ̀ yẹn, méje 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 náà ni gbogbo wọn. Ọjọ́ ayé méje, sánmà méje, ilẹ̀ méje. So àwọn àyímọ̀ àwọn ṣíà náà méje ni wọ́n. So wọ́n ní méje pé orí Ismail ibn Ismail oníkèbí ẹ̀rọ ni àyímọ̀ àwọn ṣíà àwọn bìlìbì lọ́dọ̀ wọn ló parí sí òun lẹ́ni ìgbẹ̀yìn wọn ní àwọn aṣíwájú wọn. Wa dhakara Abu Ja'far at-Tabari fi tarikhihi, afáwà yìí Abu Ja'far at-Tabari nínú ìtàn tí wọn, ó sọ wípé qala Ali bin Muhammad an abi, wọn ni Ali bin Muhammad ẹ̀rí látọ̀dọ̀ àbá ìlú tó gbọ́rọ̀ yẹ wá wípé inna rajulan mina Rawandiyya, nínú àwọn akẹ́kọ̀ọ́ ní Rawandiyya, nínú àwọn èèyàn wọ̀nyí tí wọ́n tún fún lóòkọ̀ yìí, wọ́n ní káàní yẹn kọlu àwọn máa ń pè ní al-Ablaq wa kana abras, wọ́n ní kò lè ríran. Wọ́n ní ìkànnú àwọn èèyàn wọ̀nyí ní ìgbà kan nínú tàwọn the annals of history, báwọn kìíní ṣe ń develop, wọ́n ní Ó wá ní pé arákùnrin yẹn wọ́n pè ní abẹ́lá àlà abẹ́lákù ìkànnì abẹ́rẹ́ kò ríran, ojú rẹ̀ fọ́. Fàbákà bìlẹ̀ ọlọ́wù wàdá rọwádìí ilé yìí. Wọ́n ní ó wá ké, ó sọkú gan, ó sọkú gan níbi orí òkè. Ní wọ́n ń pè àwọn èèyàn ẹ̀ tó kù. So wàzáàmù anna ruha allati kanat fi Isa bin Maryam sarat ila Ali bin Abi Talib karrama Allahu wajha. Wọ́n ní ìwá rò wípé ẹ̀mí tí Isa lò, pé ẹ̀mí Isa alayhi salam, àdébí Isa alayhi salam, pé ẹ̀mí rẹ̀ táwọn tó rò lọ́dọ̀ tí wọ́n nínú fọ́ọ̀tù tí wọ́n nù. Wọ́n lẹ́mí tí Isa lò yẹn, wọ́n ló pàtó kù lára Isa, ara Ali ló bọ́ sí fún Abi Talib, khalifa lẹ́ẹ̀kẹrin. So wọ́n ní ẹ̀mí Isa de kíni òní ń lò àwọn tó nù nínú àwọn ṣíà náà, àwọn ṣíà kan nìyẹn ọ̀rọ̀ wà níyà. Wọ́n ní torí náà wọ́n ní ẹ̀mí yìí òun àdì súnmọ́ ìmà lẹ́yìn náà báwo pé Ali kúrò láyé, ẹ̀mí yẹn wá ń bọ́ sára àwọn ìmáàmù, àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ tó ń jẹ tó jẹ tó gbà pé òní ìmáàmù àwọn lórí àwọn ní àwọn ṣíà, pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ti kú, ẹ̀mí yóò tún bọ́ sára kíni ìmí iná wọn tí tó fi di orí ẹ tó gbẹ̀yìn, ìyẹn Ismail ibn Ismail yìí. Kò tán síbẹ̀ lọ́dọ̀ arákùnrin yìí, ìyẹn abẹ́lẹ́kùn yìí tẹ́gbẹ́ tí ò sí ẹ̀ náà ni wọ́n dágun wọn dá wà láàlẹ́. Ó ní ìlà ansọ́rọ̀t ìlà Ibrahim bin Muhammad, tó fi dọ́dọ̀ Ibrahim ọmọ Muhammad. Wastahallu al-hurumat, gbogbo tó jẹ́ wọ́ Ọlọ́run wọ́n sọ dẹ̀tọ́ ní àwọn ọ̀rọ̀ wà níyà wọ́n ní ẹ̀tọ́ ni. Fakana ar-rajul minhu yad'u al-jama'ata ila manzilihi. Wọ́n ní ẹnìkan nínú wọn yóò kàn dé pé àwọn tó kù pé ẹ má bọ̀, ẹ má bọ̀ ní ọba tí wá délé rẹ̀ yóò nìkan wá. Fàyọkùnrin yóò fún wọn lóúnjẹ, wẹ̀sìpìm yóò fún wọn ní mímu, wàyàmílùhùn ala murati, yóò ní kí ogun wọn kán mú ìyàwó nǹkan ṣètò ẹ̀. Bẹ́ẹ̀ ni pé ń tọ́jú pé àgbègbè ẹnu pa àgbà láti náà nìyẹn, kẹ́ ẹ mú ìyàwó kẹ́ tó mú gùn gbogbo iye yìí tẹ́ bá jẹ bá jẹ tẹ́ bá mú tán. Fabalagha dhalika Asada bin Abdullah, àwọn gbalákùnrin kan Asada bin Abdullah, nígbà tí ìyàwó adé ti gbẹ̀ pé àwọn ìran èèyàn kan pẹ̀lú ọ̀rọ̀ wàdíyà ní tí mọ̀ tó ń ṣe mọ̀ rèé, all in the name of Ali, all in the name of religion, all in the name of Islam, pé Islam Islam náà ni, Ali Ali náà ni, náà fi sẹ́yìn rẹ̀ báyìí. Ó wá dé ti gbẹ̀lẹ́ àpẹẹrẹ ní Asad ọmọ Abdullah, bó ṣe wá gbọ́, faqatalahu, ó kàn lọ, ó sì lọ, ó wá lọ, ó sì pa ogun wọn tó pátá, pa ogun wọn dà, ẹ̀yin ẹ̀ bá ojú ẹ̀ bá yé jẹ́. Ó pa wọn tán, wà sọ̀lábàhù, ó wá hàǹgì, ó wá kàn má gbélébù. Ṣé bẹ́ẹ̀ sọ wípé ẹ̀mí Isa náà lẹ́ ń lò tẹ́lẹ̀? Àwọn yìí sì ń pa àwọn tọ́lọ̀ ń dà àkàrúwó lójú náà, wọ́n sọ pé ọkàn Isa àdìmú òtí ẹ̀ kan bí òtí ẹ̀kú ẹ̀yìn náà wá ẹ̀ tẹ́ ẹ̀rọ ẹ̀yìn náà wá pinnu ẹ̀. Ó pa àwọn tó wá kàn ní tó fòkè bá àwọn ọ̀rọ̀ wà níyà nínú àwọn ṣíà. So bíbẹ̀ ẹ̀kọ́ lónìí, àbájáwà tí ó máa dárò kẹyẹ̀wò lásà, tí ó máa pè lára ẹ̀sìn, tí ó máa olólùfẹ́ Àlì ní àwọn. So ẹni pé kò sí tó jọjú ẹnì kankan máa dá àkẹlẹ̀ lónìí, kẹ́lẹ̀ kankan kó tẹ̀síwájú 1 million sọ́run lọ́sẹ̀ kó tán tó látàrí lọ́sàn kan kó látà sórí ṣe àpé kò jọjú láìsọ́nà láìsọ́jọ́ kó ta òbẹ̀rẹ̀ láìsọ́jọ́ kó tó bẹ̀rẹ̀ kó gbé orí báyìí, kó jókòó sí wíwá rẹ̀ kó ní ká máa tí o ní àwọn èèyàn ọ̀dẹ̀ yọjú. Àwọn tí olórú yìí ti lọ tipẹ́, àwọn tó jàzmíyà bá wọ́n ti lọ tipẹ́. Gáwúdá yẹn sì kó àwọn abẹ́rẹ́ kọ́ wọ́n náà fẹ́ mọ̀ kankan fi ẹ̀ka mọ̀ ọ́, wọ́n ti mọ̀ pé ọ̀n parọ́ ní sóko jọjú. Ẹ wo ọdún tá à ń sọ táwọn kan wọ́n ti ṣẹlẹ̀ sẹ́yìn rẹpẹtẹ, irú táwọn yìí wọ́n sọ̀rọ̀ bóyá bíi 300 ìjìríyà là ń sọ sẹ́yìn, 100 ọdún bíi méjì ó lé lẹ́yìn tí wọ́n ti ṣe ìjìrá. Sẹ́rẹ̀kọ́nà ti jẹ gan tá à ń celebrate 1444 lọ́wọ́ báyìí, sẹ́rẹ̀kọ́nà ti jẹ láti bíi 200 something làwọn ṣẹlẹ̀ wọ̀nyí ti ń ṣẹlẹ̀. So kìí ṣe kó tuntun ojoojúmọ́. Ẹni tó bá jẹ́ mùsùlùmí gidi ní kó mọ tí yóò ṣe kíni tí yóò máa ṣe, ní kó jẹ́ kọ́rọ̀ ẹ̀sùn yé ìyanjú, ní tó bá dàdú kó máa tí ó bi léèrè, kó má kó imí ẹ̀sìn dà sínú ilé ẹran. Ọlọ́run yọ̀ǹda làákàyè fún wa, ó fẹ́ ká fi dáa tó dáa àti tí ò dáa máa ní ká lè ṣàtọ̀ láàrin tó dáa àti tí ò dáa ló fi yọ̀ǹda làákàyè fún wa. So kéèyàn wá wọ pé àwọn eléyìí ó ti ẹ̀ bá rọrùn dé ẹ̀ pé ohun tó sọ̀rọ̀ lẹ́yìn náà ni pé wọn ò fẹ́ sìn ṣe, wọn ò fẹ́ sin lọ́hùn, wọ́n dàgbà máa claim religiosity ló sọ̀rọ̀ ìpàdé débi tẹ́ dáadáa lónìí náà kò ó fẹ́ Ó fẹ́ jẹ́ ní ayé, ó tún fẹ́ jẹ́ ẹni Ọlọ́run, ó fẹ́ lówó ẹni how, ó wá fẹ́ máa yí mọ́ Ọlọ́run ní ọrùn. Ó fẹ́ sòṣì, yóò wá wọ sòkòtò tí ó dókè tí ó délẹ̀, yóò ní á Ọlọ́run bó ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ṣé bọ́lá ọba abẹ́rẹ́ kan sọ̀rọ̀ sínú àkìtàn ní ó dúró sí àkìtàn, inú àkìtàn rẹ̀ ní ó dúró sí ìwọ tọ́ílẹ̀tì. So ní òmù kí aṣẹ́wó, professional sex worker, ní wọ́n sọ fún mi pé Ọlọ́run bá òun sọ̀rọ̀ tó ní ọmọdé tí ó máa rájú tí ó máa fòkè tí ó máa jẹ́rẹ̀ mọ́lẹ̀ pé Ọlọ́run tí wá sọ fún oníṣẹ́ ẹ́ yóò wá gbéra, yóò máa gbọ̀dà wèrè ni ó nìyẹn sọ tí sọ kán fún ọ lóúnjẹ. So kò jọjú, kò jọjú. Tipẹ́tipẹ́ là ń sọ̀rọ̀ ẹ̀bọ̀ ní eléyìí tí ń sẹ́yìn. So ní falamisa dhalika fihim ila al-yawm, àwọn táwọn lé àwọn ọ̀ràn tó sẹ́kùnú ẹ̀gán wò tí yé mọ́ sẹ́bẹ̀ dòdò. Wà á bàdúrà Aba Ja'far, wọ́n sì ń jọ́sìn fún Abu Ja'far, ìyẹn Ismail, wọ́n sọ di Ọlọ́run tó jẹ́ kó ní wọ́n bọ yàtọ̀ fọlọ́run. Wọ́sọ́dún al-khadra wọ́n kọ́ nufusahum ka'annahum yatiruna, wọ́n wà á gorí igi, wọ́n á gorí igi tí wọ́n wà mú èèyàn, wọ́n wà jura wọn báyìí, wọ́n fò, ó gorí igi lọ, igi tútù, ó wà fò pé àwọn náà fò bí ẹyẹ bá jábọ̀ ẹ̀mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn akúdànù nínú ṣe tí ò bá pọ̀lọpọ̀ ṣékéne tí wọ́n máa ṣe nù pé àwọn fẹ́ fi ìjẹni Ọlọ́run hàn level spirituality, àwọn fẹ́ fi hàn fara ayé. Ẹgbórí tó garu lọ, ó wà fóun bẹ́ẹ̀ pé àwọn fún bẹ́ẹ̀ tó balẹ̀, ó bọ́ báyìí, ó kú dànù yóò fọ yẹ́kẹ́yẹ́kẹ́. Bí ẹran kan tó lọ kó sínú olóhùn Daniel tó lọ kó sínú kẹ́nẹ́ tó lọ bọ́ sínú ẹnu zoo, kò wá níbi lọ́wọ́ lọ sínú dẹ́ẹ̀ni lion pẹ̀lú lọ dúró sí. Ẹ ó ní so ẹ̀mí ó ní òun Daniel, ó fẹ́ síbi Daniel ìtànà tó fa kìnìún ya báyìí, ó náà fẹ́ fa kìnìún ya. Lọ́wọ́ kó ṣàánú wa o. So ẹ rí i pé kíní kan ló yí sí lọ́pọlọ tó yí orí ẹ̀ tí òjò mẹ́tọ́ mọ́. Ẹ̀dá kódà sẹ́yìn tó bá lágbára ní sọ̀pọ̀ lágbára. Ẹni bá nìkan bọ́lọ̀ bá ṣàánú èèyàn kò ní signboard wọ́n jù ta, ó sì àwọn sọ̀rọ̀ jù ta pé ẹ̀yà wò bí ẹgbẹ́ sọ̀rọ̀ yín wá, kò ní sọ̀rọ̀ kan tí ó bọ̀ tán wọ́n fẹ́ fi ọtọ́ sọ̀rọ̀ tiẹ̀ ní gbé sọ̀rọ̀ ẹ̀ wò ní bọ̀ kò ní bọ̀ sọ̀rọ̀ kankan tó sọ táwọn jù tó sọ bí bọ̀ gbé sọ̀rọ̀ rẹ wá, kò lè tẹ́ sọ̀rọ̀ kankan fún yàn, ó fẹ́ fi ọtọ́ ìṣòro tiẹ̀ tí mọ̀lábí aṣọ ẹ̀ kí lónà ara àwọn fún. So irú òrí báyìí náà ni àwọn òrí jẹ́gẹ̀jẹ̀gẹ̀ tẹ́ pé so èyàn kẹlẹ̀ jókòó kó ronú kó sínú rò ló jẹ́ pé ẹni tó bá jẹ́ pé kìí ṣe Kùránì ní bá ń gá ìdí ẹ̀, kìí ṣe ọ̀rọ̀ Ànábì ní bá ń gá ìdí ẹ̀, yóò kàn máa ronú bí ẹranko. Ńgbọ́n lọ́wọ́ sọ̀rọ̀ wọn lọ ni ẹ̀ ulaika kal an'am, àwọn yìí wọ́n dàbí ẹranko lásán, balhum adall, kódà ẹranko gan tó sàn jù wọ́n lọ. Èmi ò tí ì rí ẹranko kan, ewúrẹ́ tí wọ́n bá ju adìyẹ sí inú bí tí wọ́n gbé kọ́bùrà sí, yóò máa ké tí yóò fi pé kí ní yóò fi gbé mi. Tẹ́ bá wo lọ sósì àbájá tó bá gbé tí wọ́n gbé kọ́bùrà sí, ejò gbàngbà, ejò ńlá tó bá gbé sí, tó gbé bẹ́ẹ̀, tí wọ́n bá ju adìyẹ lẹ̀ fún pé nígbà tó bá pa kórí nǹkan jẹ, tí wọ́n bá wọ́n pẹ́ láǹfààní àti rí kọjá ń bẹ̀ tó bá rí adìyẹ wọn, adìyẹ bí sì máa ṣe bí sì máa pariwo nìyẹn, adìyẹ nìyẹn. Ẹ ní rí ewúrẹ́, ẹranko àgùntàn mọ́sọ̀ kágùntàn gbọ̀ tó kó lọ kóríkè nínú ọgbà kó wá wọlé tọ̀. Sẹ́ni pé tí ò bá ti mọ ọ̀rọ̀ Ọlọ́run bá ti yé, ó kọ̀ jẹran lọ, Ọlọ́run ti sọ. Ọlọ́run aṣọ àkàtà tó rí bẹ́ẹ̀ bí. Ọlọ́run ní ọba laqad zara'na li jahannama kathiran minal insi wal jinn. Lọ́ni a ti pèsè irú àwọn báyẹn lẹ̀ fún náà jahannama nínú ìyà tí wọ́n àlìjẹ̀ nínú irú àwọn èèyàn báyìí. Lahum qulubun la yafqahuna biha, wọ́n ní ọkàn tó jẹ́ pé bẹ̀rẹ̀ kí ni bẹ̀ ní àti máa rí núrò wá jáde, ṣùgbọ́n bó ṣe lọ́kàn tó la yafqahuna biha, wọn kì í fi ronú láti dọ́lọ̀ mọ̀. Walahum a'yunun la yubsiruna biha, wọ́n lójú wọn efojú ríran wọn rámí Ọlọ́run kọ́mọ̀ pé á á á ojú ọ̀nà rẹ̀ eléyìí ní ìgbẹ́ òye wọn. Walahum adhanun la yasma'una biha, wọ́n létí àmọ́ etí yẹn gbọ́rọ̀. Bẹ́ẹ̀ bá sọ́dá ọ̀dà lẹ́wọ̀n mọ̀ sọ pé àbá ẹ̀kú ń bẹ, àbẹ́ ẹ̀bọ́lẹ̀ ń bẹ. À orúkọ kìíní kan jẹ́ lọ́dọ̀ kìíní yẹn bàjẹ́ yẹn dórí òkè yẹn wò yín ẹ tẹ̀síwá sàgbára Ọlọ́run bẹ́ẹ̀ wí kò ní gbọ́ nígbà tó bá sọnù. Àbá yẹn jẹ́ bí dán Afẹ́ ẹ mọ́ sọ yẹn mọ́jà rẹ̀ wọ́n tẹ̀ tíra yìí náà gbìyànjú ẹ̀wọ̀. Ẹ mọ̀ pé Olúwa confirm ẹ̀ àbá àti kíní kan. Ọlọ́ni tó bẹ́ẹ̀ bùtù ẹ̀ sọ bí wọ́n sọ ọlọ́ni àwọn eléyìí ùláì kàkálẹ̀ àná wọ́n dàbí ẹranko. Ọlọ́ni balẹ̀ wọn ó dà wọ́n burú jẹ ẹranko tó sàn jù wọ́n lọ. Àpèjúwe ẹ̀ la fún wa. Ẹ̀pẹ́ ti dáadẹ́ ẹnìkan lẹ́jọ́ mẹ́ta iná lẹ́sẹ̀ bẹ́ẹ̀ tó náà lóun fẹ́ lọ wọ bẹ̀ tó lóun náà òun fẹ́ sí tó lóun náà fẹ́ lọ sí ó bọ́ sí ìdí ara bí ìfàyà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ẹ wá sáwò ọlọ́kùn ṣàánú wa níbi ìròrí kí ìròrí tí ó máa wá sórí ẹni tí ò bá ti dọ́lọ́ wọn. Òun ló mú kí ẹranko èèyàn kan gbá ó wá lọ mú Kùránì, ó ní sẹ́wọ́n bí lẹ́bàá jẹ́ Kùránì èjó, ó ní bí lẹ́bàá jẹ́ wọ́n ní Kùránì èjó, ìyẹn sẹ̀sẹ̀ recently bẹ́ẹ̀ ó ní wọ́n ní bí lẹ́bàá jẹ́ Kùránì èjó, ó dẹ̀ bọ́ síbi tó ga, ó dẹ̀ gbé kíní gáàsùkà kíní rọ́bù kíní gáàsùkà yẹn lẹ̀ dọ́bù, ó dẹ̀ mú Kùránì, ó sì ń já lẹ́ẹ̀kọ́ lẹ́ẹ̀kọ́, ń já lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́, ẹ wá ń jù sí náà ní sẹ́bẹ̀ ó ní sẹ́bẹ̀ òní jẹ́ sẹ́bẹ̀ ní òní jó ni ìwọ̀n yẹn sọ́ọ̀tù Mariam rẹ̀ o, sọ́ọ̀tù Mariam ló ń jà yìí, ó yá òsì ní sẹ́bẹ̀ bẹ́ẹ̀ pé òní já ó ní bákàrà ló ń yà ẹ̀yẹ́ kò yà bákàrà kẹ́lẹ́ mọ̀ pé ó yà bákàrà sẹ́ni kó jóná ó sẹ̀ sẹ́lẹ̀ ó ní tó bá yá òun tún ṣe fídíò mi jọ mi, òun àyè yókù náà, òun yàgbó tó kù, òun yàgbó òun yàgbó sínú náà. Ẹ wá ní ìròyìn kiri kan ń òbí dáa kọ́ mọ̀ jóná. Ẹ wo ibi tí ìròrí ẹranko tí ó bá ti olówó ẹ̀jẹ̀ dé. Ẹ wo orú àgbákò ẹnu a tara ayé ṣe sí kìnìyàn lásán, ó ti bá tiẹ̀ jẹ́, ó ti bá tiẹ̀ jẹ́. Ńgbà àṣì lọ́fìn tó bá wá dé kọ́ lọ́sọ pé níbí àti ẹ̀ tí in fact we are just too gullible as Muslims here. Islam wá bí ọbẹ̀ rẹ̀ gan òyọ̀, ọlọ́bẹ̀ ọbẹ̀ rẹ̀ gan òyọ̀, ọbẹ̀ wo ní yọ̀, ọlọ́bẹ̀ yọ̀, ọlọ́bẹ̀ yọ̀ dáa, kò yọ̀ pápá. Èyí ò lè wọlé Haúsá kò ní parí fídíò yẹn tí wọ́n fi sọ́lọ́ bí ẹ̀dá akẹ́lẹ́ fọlọ́pàá máa tó bá sun náà. Gbogbo ni wọ́n bẹ̀rẹ̀ sí sun náà, ibẹ̀ ni wọ́n ti sun náà. Ah, nobody even raise an eyebrow. Ẹnìkan tó jẹ́ ẹsẹ̀ bẹ́ẹ̀ bí ẹ̀kan ṣẹlẹ̀. Táwọn yẹn bá tí wọ́n bá bí àwọn ọ̀dọ́ kan tí wọ́n bá ká mọ́lẹ́ tí wọ́n lù pa. Wọ́n láwọn èèyàn alákatakítí ni wọ́n. Ṣé ká ní ṣé Islam enforce ẹ̀sẹ̀ náà? Ọ̀rọ̀ ní pé láì kọ̀rọ̀ àfìdí sàdẹ́kọ́ lẹ́sìn. Òótọ́ ti fojú wọn, irọ́ ti fojú wọn. Ẹni tí ò bá tó bá sọnù sọnù fúnra ẹni kò sáyìmọ̀ kan mọ́ ní tó kálukú lókù tí ń ṣe láyé lónìí. Ẹ ńgbà tí mo fọ́ọ̀sì ẹ̀sẹ̀ kí lọ wá ń desecrate odidi àmì ẹ̀sìn, ìwé ẹ̀sìn àwọn èèyàn kan sí. Tí ìbá sọ pé èèyàn orí èèyàn bá ti yá wèrè, sẹ́yìn ó dẹ̀rú ẹ̀wò ń tà ń sọ̀rọ̀. Ń gbọ́ lọ sọ pé ẹ tí ò bá ti dọ́lọ̀ mọ̀, ẹranko sin ẹranko, ẹranko sàn án, ẹranko bẹ́tà jùlọ. Torí tí ó fi ṣẹlẹ̀ àpọ́nlé pé kìnnìkan yọ́lọ̀ yẹ kìnnìkan ẹni tí ó jù rí ó rí láyé ẹsẹ̀ kékeré. Wọ́n ẹni bá ṣe tẹ́nìkan ò ṣe rí, ẹgbẹ́ kí ni ó ṣẹlẹ̀ sí? Ojú orí tẹ́nìkan ò rí rí. Ó di ẹranko nítorí tó lọ́wọ́ ẹranko lápá ẹ̀yẹ ẹgbẹ́ Kùránì ilẹ̀. Ẹ fi oúnjẹ olóògè ní ẹ fi sí ọ̀dà sáìdì báyìí. Ẹ wá dí ọ̀nà bíi wọn mọ́jọ kọjá. Kò yà mọ̀ ní ẹ fi Kùránì sáà báyìí kẹ̀sì kò yà mọ̀ ní kọjá ni. Kò ní dẹ́ Kùránì kọjá, yóò mọ̀ pẹ̀lú ẹ̀ báyìí kọjá ni. Ẹranko nìyẹn o. Ẹ wá sọ fún mi, ǹjẹ́ èèyàn lẹ́nu yẹn àbí wèrè? Ṣé ẹ tó wà ní right sense, ní right mind, ó lè ṣerú ẹ̀? Ṣùgbọ́n kò sí wàhálà. Ẹ mọ̀ nìkan ọmọ eke ó mọ̀ dẹ́tẹ̀, ẹjẹ́ ó dẹ́tẹ̀. Ṣé dáwọn tí wọ́n sọ lójijì tó sáré wá sun tí wọ́n sun wọ́n sànú ẹ̀? Àwọn tí wọ́n wá kí tó láwọn bára àwọn jà lọ́nà fọ̀pọ̀ tí wọ́n sun mọ́sálásí. Kankan náà wò sẹ́kù dáadáa ayé ayé wọn wò sẹ́kù ọlọ́kọ̀ wọn sẹ́kù ni. Bẹ́ẹ̀ tó sẹ́kù nu wọn, ó rà rè kú ni.
Ẹyọ kan.
Ọmọ eke ní ogun wọn. Ojú ogun wa yìí ló ṣe ẹjọ́ àwọn mọ́sálásí ọjọ́ náà níjọ́ kejì láàrọ̀ ọjọ́ kejì nídàjíjọ́ tó so mọ́jú báyìí. Àtúndébẹ̀ adébẹ̀ báyìí ń pariwo pé ah torí Ọlọ́run mọ́sálásí Ọlọ́run irú wèrè wọlé bẹ lórí nítorí tẹ́tẹ́ sọ pé ẹranko sàn jẹ́ tí òkúta náà bá ti yé lọ nìyẹn. Tí ìbá ti jẹ́ mùsùlùmí tọ́rọ̀ lọ yé gidi, ẹranko sàn jùlọ fúnra ẹ̀ nífọ̀ọ́ ara rẹ̀ bá yé ara rẹ̀ jẹ́. Ẹranko bá dínkù yóò họ fúnra ẹ̀ nípò ó tiẹ̀ ibi tí ẹranko ti dá jẹ́ ẹran tí òrọ̀ tọ́rọ̀ náà yé lọ nìyẹn o. Yóò kọ́ ara rẹ̀ bọ́ nukunu yóò rí fún ìṣùgbọ́n Báyìí pé kú wá pa ikú wọn sọ pé mọ́kù ẹnu wà ní òfẹ́ kú fúnra ẹ̀ ní fúnra rẹ̀ fáwọ̀ fò tó wà tàrà wọ́n dọ́mọdé ó sì ti wù ní ṣe tán fúnra ẹ̀ ní fúnra rẹ̀ pa. Àmàna Ọlọ́run pọ̀, kò dàbí àwọn èèyàn. Níjọ́ yẹn báyìí tàbí bó sí wọ́n sí àtúnkọ́ lórí Ọlọ́run tá sí wọ́n tún lọ, wọ́n sì ń fa ìgò báyìí, wọ́n kó ìgò sí ìmọ̀mù wa náà wà mẹ́wàá wà mẹ́ ní yóò ní ọdún tó jẹ́ sẹ́yìn nísì ní etí amúlé. Wọ́n lọ kó ìgò tí wọ́n tẹ̀ wọ́n sì kó, wọ́n kó ìgò sínú àpò. Wọ́n wọ ọ̀bá ìgò pé àtàkùn wọ́n tún lẹ́kọ̀ọ́ wọn àti wọ́n sì pàà wọ́n bá sí blọọkù tó jókù tààdú sáré, wọ́n tún lẹ́kọ̀ọ́ everybody ní pàà everybody ló tún sáré sáré àfẹ́mi rẹ̀. Gbogbo wọn ò fẹ́ ọdún kan táyé wọn fi bàjẹ́. Ètò sálẹ̀ kó sálẹ̀ kó padà dé, ó ti fọ́ lójú, ti dáadáa ní wọ́n padà sọ́kù ni. Sáà fún àgàrà ìfowópamọ́ sàṣìyàn nísìn pé wọ́n yà àwọn akẹ́kọ̀ọ́ sàṣì ọkùnrin tí ẹ ṣe ló sàṣì wọn. Ẹ fi ilẹ̀ ẹjọ́ máa bàjẹ́, ẹjọ́ ṣe tó lòun fẹ́ ṣe. Mà fa'ala ma sha'a, kọlọ́mà sọ àwọn afáwa laqiya ma sa'a, ẹni bá ṣe fẹ́nu ẹ̀ òun náà pàdé àgbákò, ó pàdé àgbákò, kò lè tó wà wọn. So báyìí ni ìròrí burúkú ló kó báwọn táwọn ìyàwó táwọn àwọn Ismailiyya Ìbàtìníyà yìí, ìròrí ibú táwọn náà bá débi tán ṣe dáadáa òun nìyẹn. Wọ́n ní wàkọ̀dì hálàkù, wọ́n níbi tí ẹ bá ti kúra sókè jẹ́ láwọn fòkà àwọn fẹ́ fò bí ẹyẹ, àwọn fẹ́ dọ́lọ́run wò, ó fò látòrí igi tó bí ẹyẹ báyìí, wọ́n fẹ́ máa fò, wọ́n bá balẹ̀ kú báyìí, wọ́n kú dànù ní afọ́ yákayàká, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ṣe kú dànù yẹn. Ìwọ̀n bá tó wá kú nú wọn, wọ́n jáde kó lára gẹ́gẹ́ wọ́n ní kharaja jama'atuhum ala an-nasi fi silah, wọ́n yọ̀dà gbogbo àwọn tó já àwọn mùsùlùmí tó mú sójúlé mùsùlùmí ń bá wọn jà. Wa aqbalu yasihun, wọ́n máa pariwo ya Aba Ja'far anta ant, wọ́n pariwo, wọ́n pariwo Ọlọ́run Ọlọ́run, wọ́n pariwo Abu Ja'far, Abu Ja'far ní Ismail yìí tí wọ́n pè tán fi sọ wọ́n ní ó kọ Ismailiyya. So tí wọ́n pọ̀ ọ̀pọ̀lọpọ̀ nípa tó fi kú nù, wọ́n kú sófò dànù. So eléyìí ni ó kọ̀ kejì tí wọ́n pè àwọn bàbá ní àtàn sọ̀rọ̀ wọn, tó jẹ́ pé bá a ṣe ń káyà wá káyà Kùránì báyìí pé Ọlọ́run sọ wípé la taqrabu zina, ẹ má súnmọ́ zina, wọ́n ní ìtumọ̀ zina ń bẹ̀ yẹn kò yé yín ni, táwọn ọmọ tẹ́ pè ní zina yóò yé yín. So wọ́n tú sọ́bà tú sí kó lè bá justify pé zina tó ń ṣe kìí ṣe ẹ̀ṣẹ̀. So ẹ̀pẹ́ lẹ́sẹ̀ tó wà pẹ́lẹ́sẹ̀ ló yóò túbá. Àmọ́ àwọn ò nígbà káwọn sọ fún tó bá ṣe láyé ń gbà pé ẹ̀ ráyà kó wà áyà Kùránì àtàdé ànábì tó bá kí ọkùnrin rọ́ọ̀sì ni wọ́n ń pa. Tẹ́wọ́n ní ayé ò sọ bẹ́ẹ̀, ó sọ ní ara ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀ ní ìtumọ̀ tó wà nínú ẹ̀ tó pamọ́ tó wà hídè sínú rẹ̀ òní táwọn ń ṣe yẹn. Bàtìníyà, so hidden, àwọn esoteric sect òun làwọn tó pamọ́. So wọ́n wá tako exoteric ètò fojú wọn. So ọ̀gbọ́n jẹmọ́rọ̀ òfin àti òkúta ṣe àwọn ó sì mùsùlùmí náà wọn. Nínú okò ẹlẹ́kẹta pàkàkà rẹ̀ jóná síbẹ̀, okò kẹta táwọn afọ àmọ́ pè wọ́n ó ní pé àsàbẹ̀yà láti bí sábò méje seven àsàbẹ̀yà. Wọ́n ní eléyìí lókèbó bẹ̀dá àlekàlẹ̀ àmọ̀rọ̀ yìí, wọ́n fún wọn lálàjẹ́ nítorí nǹkan méjì náà fi gbàlàjẹ́ àsàbẹ̀yà seven hours àwọn ọ̀rẹ́ èèyàn méjì. Wọ́n ní ahaduhuma aláàkọ́ nú ẹ̀ ó ní pé i'tiqaduhum anna dara ìmáàmá sab'atun. Ìtàn gbà àjọkàn wọn wípé iṣẹ́ táwọn àwọn àyímọ̀ àwọn ṣíà wáta pé méje náà ní kíni, méje ní gbogbo iṣẹ́ wọn, iṣẹ́ wọn kọjá ẹlẹ́keje pàpẹ́ Ismail yẹn náà ẹlẹ́keje wọn ló parí ẹ̀. So gẹ́gẹ́ ìsàlàyé ẹ̀sẹ̀ yẹn wa anna al-intiha ila sabi'i wa akhir al-adwar. Wọ́n ní ẹ̀ tó wá gbẹ̀yìn wọn tó jẹ́ lẹ́ẹ̀keje ìyẹn Ibn Ismail yìí tákò ní Abu Jafar yìí, wọ́n ní òun fúnra rẹ̀ yányá pọ́ùn ló parí gbogbo ẹ̀, pé ìparí ẹ̀ tó jókòó òun lè pín iṣẹ́ àwọn kíni àwọn ìmáàmà àwọn àìmà àwọn ṣíà. Wọ́n ní ìparí ẹ̀ sì ní al-muradu bil qiyama, wọ́n ní pé al-qiyama ti dẹrù, tó bá ti dé tó ti parí tó bí sẹ̀ bá parí sẹ̀ báyìí al-qiyama tẹ̀lé bá ayé ti parí nù lẹ́nu tí wọn. Wọ́n ní wa anna ta'aquba hadhihi al-adwar la akhira laha. Wọ́n ní ṣùgbọ́n wípé àwọn sẹ́yìn pé eléyìí ó de yóò gbà fúnra wọn, gbà fúnra wọn, kò ní níbi kan báyìí ní ó parí sí wípé ẹni ẹlẹ́ẹ̀keje òun náà ìmáàmù kan tó ní wáyé lẹ́yìn ẹ̀ máa mọ́gbọ́n tó kù tí ó máa tẹ̀lé títí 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 náà báyìí ó sì máa lọ́nu. Wọ́n mọ̀ tán fún wọn lọ́kọ̀ sàwọ́yà lọ pé méje ní kíni àwọn àyímọ̀ àwọn àti mójúṣe wọn méje ní ẹlẹ́ẹ̀keje báyìí ẹ̀kẹ́ àmọ̀ ó dé nù. Wàsáyé ẹlẹ́ẹ̀keje fún wọn tán fún wọn lálàjẹ́ àsàbàáyà lẹ́kọ́ọ̀lì wọn àtẹ̀lẹ́bílọ̀ làálàmì sufli.
Ẹ̀rí manutun bil kawakibi sab'a. Wọ́n ní ayé tá a rí ìyẹn planet Earth, wọ́n ní wọ́n kọ̀ fígọ̀ ẹ̀ pẹ̀lú àwọn planet méje, àwọn stars méje, planet méje òun ní ayé ló wà attached pẹ̀lú. Ó jẹ́ pé ìkọ̀ọ̀kan yẹn kíni òun ló ní ipa nínú ayé ẹnìkan tí máa ń bẹnu ayé. Ẹ̀ pé kálukú rírà wà tó náà mú wá sáyé. Àwọn yẹn làwọn mọ̀nà jìmọ̀n, àwọn awòràwọ̀, àwọn astrologers. So tó ní pé ayé àti ayé táwa àti gbogbo àwọn planet méje ni wọ́n jọ ní ṣe papọ̀. So wọ́n máa ń affect, wọ́n máa ń influence tó mọ̀ ṣẹlẹ̀ nínú earth. Ní wọ́n ká àwọn méjèèjì. Aláàkọ́ ni òní Zuhal. Zuhal òní Saturn. Saturn wọ́n ní o àti ṣàlàyé àwọn ọ̀nà wọn sẹ́yìn sẹ́yìn, àti wọ́n ṣàlàyé pé wọ́n àwọ̀ kọ̀ọ̀kan máa ń rí àti wọ́n ṣe máa ń bọ àwọn àràwọ̀ yìí, àtàwọn èèyàn tó fi máa ń bọ wọ́n, tó fi máa ń bọ wọ́n. Wọ́n ní Saturn ń bẹ lára wọn. Bákan náà al-Mushtari, Jupiter ń bẹ lára wọn, tó jẹ́ pé ó influence ayé tá a wà nú ẹ̀. Al-Marikh ìyẹn Mars, wọ́n lọ influence ayé tá a wà nú ẹ̀. Az-Zahra ìyẹn Venus, wọ́n lọ influence ayé tá a wà yìí. Ash-Shamsu, oòrùn gan fúnra rẹ̀, wọ́n lọ influence ayé tá a wà yìí. Wọ́n ní Atarid ìyẹn Mercury, ó affect ayé kí ni influence ayé tá a wà yìí. Ẹlẹ́ẹ̀keje òun ni Al-Qamar, the moon. So wọ́n ní àwọn méjèèjì wọ̀nyí, àwọn ló ní ìdájú níta bá àwọn gangan ní ẹni tí ń darí ìjọba ayé. Ẹ̀ bó ṣe lè pínlẹ̀ tó lè yé wa nìyẹn pé àwọn ló ń control ìjọba planet Earth. Èèyàn nú ẹ̀ ní, àlùjànnú nú ẹ̀ ní, ìsẹ̀mí nú ẹ̀ ní, olówó nú ẹ̀ ní, tálíkà nú ẹ̀ ní, ẹni tó gbà nú ẹ̀ tí ó gbà ní, alágídí ní ẹ̀yẹ, gbogbo tó ń yàn níláyé ń bí pátápátá. So wọ́n ní àwọn planet méjèèjì yẹn, àwọn ni ó ń control ẹ̀, ló control ayé. Kì í ṣe pé bóyá Ọlọ́run kan wà níbi kan tí ń control ayé. Àwọn planet yẹn ní control ayé. Ibi táwọn tó jẹ́ pé táwọn sọ pé ìwòràwọ̀ kò dáa, bẹ́ẹ̀ ni ìwòràwọ̀ gbogbo tàbí àtẹ̀jí ṣírkún wà kufrun, ẹbọ ni, iṣẹ́ kìí pẹ̀lú Ọlọ́run dẹni disbelief ni. Ó ní akéyàn astrology, horoscope àti gbogbo tó kó sínú ẹ̀ta máa ń lò fún máa wòràwọ̀ pé alájá pẹ̀lú mo ṣe wòràwọ̀ ẹ̀ kíní kan lọ mú wáyé, ìràwọ̀ rẹ Mushtari ni, òye ìràwọ̀ tiẹ̀ Mercury ni, ìyàwó tiẹ̀ Venus, àwọn tó Venus wáyé, ọ ṣáì gan-an, ìràwọ̀ ẹ̀ mọ̀ dáa pọ̀, Venus lọ mú wáyé. Pé ṣùgbọ́n kíní kan ni pé ọ̀gbọ̀dọ̀ máa jẹ lá, má mọ̀ mi gbóná, má wọṣọ pupa, má wọṣọ dúdú. So bí wọ́n ti máa ṣe nù, wọ́n sopọ̀ sopọ̀ mọ́ra wọn. Gbogbo eléyìí yẹn, Imam Shafi'i ní khabarun anil munajjima anni kafirun billati qadatil kawakibu. Ẹ bá ń sọ fún un láti register pé ìṣẹ̀bọmọ́lọ́hùn ṣe kèfèrí ní kíni kéyìn ó máa yẹra kó máa fi ra wọ̀nyẹ pé ṣebí style làwọn ń lò ẹ̀yẹ náà ń kọ́ planet lò náà alẹ́ bọ níṣẹ́. Imam Shafi'i ní ẹ bá sọ fún oníràwòràwọ̀ anni kafirun pé èmi òye nígbàgbọ́ billati qadatil kawakibu pẹ̀lú ẹjọ́ tí kíni tírawọ̀ yẹ tírawọ̀ dáhùn tó ní yóò ṣẹlẹ̀ bó bá ti ríràwọ̀ báyìí tó ṣẹlẹ̀ sí ọ̀rí. Ẹlẹ́mi ò gbà bẹ́ẹ̀ pé àá ti mọ̀rawọ̀ rẹ wọ́n wọ̀ rí ìràwọ̀ báyìí ní lò àwọn ìwọ rẹ̀ dẹ̀ ní àwọn tó yẹ kó máa ṣe rè lọ́gbọ̀n ṣàánú wa. Ṣùgbọ́n sẹ́rí ayé tá a wà yìí, ó fa àyè lẹ̀ fọ́rọ́ gan o. Ayé ó pé onírọ́ pọ̀. Ṣe àpálọ̀ òkú ní sọ̀rọ̀ bí ó wà bí ó sì máa wòye náà rí ìnàrọ̀ bákàlà bẹ́lí sọ títí ó fi mú ọ yóò máa wọ̀ ọ́ràn báyìí. So ẹ ti parọ́ náà, ó mọ̀ pé ló ń pa o. Nígbà tó bá jẹ́ pé ẹ̀rí láyé bí ẹ tó jẹ́ pé ó rí nǹkan díẹ̀ jájẹnu ayé, so a mọ̀ rí pé a ti sọ náà bí ò bá nípa olóyè lára ẹ tó fún lẹ́wù ọ̀nà tọrọ ẹ̀ láwò ẹ̀wù kìí sì mẹ́lọ́rọ̀ ẹ̀ lóòótọ́ eléyìí náà tó fún yẹn lẹ́wù lábá sọ wọ́n di èèyàn pàtàkì. Ìbáṣe pé rí ni tó ṣe wọ́n àmọ́ ṣe wọ́n kò ní ṣe wọ́n. Anábì gan ni a làkúntù alámùlọ̀wọ́ ibà káni tó pamọ́ yé mi ni, káwọn fi tó pamọ́ hàn mí ni. Ó ní làṣàṣà tó mìíràn lọ́kọ́ yìí ìbá pọ̀ lórí gan bàbá mọ́ sàníyà arúgbó kò ní ṣe mí ẹ̀ nígbà fà ìbá burúkú ṣe mí, gbogbo tó jẹ́ pátá mi ni màá kó sọ́dọ̀ àbí ká ní tó pamọ́ yé mi. Ṣùgbọ́n nínú àwọn pọ̀wàgìt, àwọn èṣù, àwọn ẹni èṣù Ó ní al-mudda'i ilma al-ghaib, ẹ ti ń kílèmù kó ní ìmọ̀ kan nípa ètò pamọ́. Àfààní wíwá bọ̀gùt, èṣù gangan nínú àwọn ọmọ Yésù. Ó tún kúrò lẹ́gbẹ̀ẹ́ pé èèyàn jẹ́ kèfèrí nìkan o, àbújẹ́ lẹ́bọ̀ o, ó ti súnmọ́ wọn àti síkíní, ó ti wà lẹ́gbẹ̀ẹ́ kan náà, sáàbù kan àti òṣìṣọ́ wa. Èṣù lọ̀gá wọn, àwọn tó lẹ́yìn èṣù báyìí márùn làwọn afáàkà. Èṣù lọ̀gá àwọn amẹ́rin tó kú tẹ̀lé wọn. Nínú wọn ò lẹ́ni tí ń yẹ̀ wọ́n wò wà, ẹni tí ń yẹ̀ wọ́n wò. Ó jẹ́ pé jàmá ọba àlékè ọlá, ohun tó kò fi wò ó, ó lomi ni, ó lọ tẹ́sùn bí ni, ń wojú ni, ń wòràwọ̀ ni, ó yí kùránì ni, ń tẹ yẹ̀pẹ̀ ni, ń ó sì kàn náà máa ń wò, ń wà tẹ́lẹ̀ wọ́n di palmist, oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbọ́ tó ti ń wò pátápátá. Ìràwọ̀ ní kíni ìràwọ̀ ń jẹ́. Ọlọ́run sì ṣètò a sì ṣàlàyé bọ́dẹ̀ sí máa operate. Ẹni tó bá rí díẹ̀ nù wọn gan, nítorí máa ṣe gan ni pé máa ń wọ ẹjú. Ẹ wá pé mọ̀ tó bá pẹ́ sọ nǹkan máa sọ tí ó sùn mọ́ kìnìún gan, ojú ni ó wẹ̀. So àjẹmí yóò máa bá ṣiṣẹ́ papọ̀. Tí bá ti ń da kìnìún lẹ̀ báyìí, àbí títí ń wí ló fẹ́ máa ṣe o, làwọn àjẹmí ó ti máa gbọ́nra wọn lọ. Wọn ò ní sánmọ̀ gùn wọn ń jọ ní kánábì ò tó dé, wọn á máa dọ́gbọ́n yọjú nù sánmọ̀ wo ní táwọn màlẹ́kà bá ń discuss. Ṣe ẹ̀kẹ́ ọbọ̀lọ́ nǹkan wá fẹ́ pàṣẹ, àwọn màlẹ́kà gan kú dálẹ̀, àwọn gẹ́gẹ́ tí gbọ́. Ń gbọ́ bá di pọ́lọ̀ bá sọ sọ̀tán yẹ́yẹ́, wọ́n ti ní mọ́dà qala rabbukum, mọ́dà qala anifa, kí lọ́n wílẹ̀ kan náà. Ìbílẹ̀ ẹsẹ̀ máa ṣàlàyé fún ọpọlọ́ sọ báyìí sọ báyìí. Nígbà máa bọ́ sọ́mọ́ wọn jáde kó sọ́mọ́ láyé ìgbà yẹn, wọn pẹ̀lú tó wá ti sọ́run náà yàrá wọn yẹ làwọn àjẹmọ́ ni wọ́n ti máa ń gbọ́. Wọ́n ti wá gbọ́ díẹ̀ lónìí ká wọ́n wá ti gbọ́ díẹ̀ látara pọ́lọ̀ fẹ́ fi ó fẹ́ máa fi ṣàdánwò fáwọn ará ayé. Yóò máa wá sọ díẹ̀ pé bàbá ẹja náà o, bàbá àfọ ẹja náà bí kò lé ẹja náà ni ó sì wí. Ọlọ́wà ni wọ́n ti gbọ́ díẹ̀ ẹlẹ́kọ̀ọ́ náà, wọ́n wà mú ìràwọ̀, wọ́n wà lẹ̀ wọ́n lóko, wọ́n fi sòkò náà fáwọn ará bí, wọ́n wà jọ́ tẹ̀lé wọn gẹ̀ẹ́rẹ̀gẹ̀. Àmọ́ bàbá tá ti sọ fún un, àfáà ní ànábì wa sọ̀rọ̀ ànábì wa ní òǹtọ̀ yóò wá fi odidi irọ́ 100 yóò wá fi kún, torí kò ní rí yàn kan mọ́. Bí wọ́n ti sọ, àmọ́ ń gbọ́jà kó tọkọ ibi tó kọ́ sọ fún ti strike yẹ ẹja náà hàn ohun tó kù báyìí yóò wá 100, yóò wá pa 100 rọ, yóò wá kó tì. Gbogbo ọ̀nà tó gbogbo ọ̀nà tó yẹn bá wó ràwọ̀, ìràwọ̀ ní wò. Wà innahu taghutun, èṣù ní ọmọ Yésù ní jẹ́ bẹ́ẹ̀. Ó kọjá ká sọ pẹ́lẹ́ bọ́ tó lọ, ọmọ Yésù gangan, torí nǹkan sọ ní sàwọn ẹ̀dí kèfèrí. Ẹ̀mọ̀ní àtà àrọ̀fẹ́ nípa anábìlẹ̀ tó bá lọ bá aláìgbẹ́ tó lọ bó tó wá bí ilé rẹ̀ pé kó sọ kankan fún tó náà sì gbàgbọ́. Anábìlẹ̀ ó ń tàn odidi 40 ọjọ́ ní òfin kí lọ́wọ́ ní gbà. Anábìlẹ̀ náà àdúgbò àmì ànífà kọ̀dẹ̀ aṣọ àbàlkọ́sì. Anábìlẹ̀ ó ti ya fàkọ̀dẹ̀ káfàrọ̀, ó ti ṣe kèfèrí pẹ̀lú tó ní anábì mú wá. Ó lọ béèrè ní kẹsàn wọn gan ni ó ṣe ẹni tó wá ń yẹ èèyàn wò gan kí n lẹ́vù ẹ̀. Ọba àlekè ọlá kó dákun kó ṣàánú wa o, kó mọ̀ jẹ́ sọ̀rọ̀ láíláí. So àwọn ìran èèyàn inú àwọn bàtà níyà iná àwọn ni èèyàn nínú náà ń gbọ́jẹ́ pé ọ̀rọ̀ tó pa wọn náà máa ń sọ náà ló bí kán pọ̀lọpọ̀ lọ bọ́ sínú oko tanjim, oko astrology, oko yẹ̀wọ́n wò yẹ̀wọ́n pé tó pa wọn náà ní ọdún tó pa wọn, àwọn dẹ̀ mọ́ tó pa wọn tà wọn pé àwọn tí ò mọ̀ yẹ ọ̀lẹ ni wọ́n nínú ẹ̀kọ́, wọn ò lè kẹ́kọ̀ọ́ in depth ní ìjẹ́ ká máa tọ́lọ́ sí di ẹ̀ka gbogbo tó wá ti jẹ́ ẹ̀ka tó pamọ́ ìfẹ́ mọ́ ni. Kọ́nà tó máa dàbí ọ̀rẹ́ tó jẹ́ kó ṣe machine, ìbò tó ṣe kọ̀ǹpútà tó fẹ́ máa fi ohun tó ṣẹlẹ̀ ní in the future. Ṣe ẹ̀kọ́ sọ pé sáyẹ́nsì nìyẹn? Nǹkan àkọ́ tó kọ́ ní kíni pé bó ti parí, bó ti kọ́ nígbà tó wúwú tó wọ́ báyìí tó ọ̀pọ̀lọpọ̀ báyìí, nítorí ọjọ́ òkú ẹ̀ lọ́kọ́ ni, ọjọ́ òkú ẹ̀ lọ́kọ́ ni. Ọlọ́run tóbi kọjá bẹ́ẹ̀. Tó bá ní ẹ má rí nǹkan, ẹ má rí ẹlòmíì tó bá mọ tó ṣẹlẹ̀ sí lọ́la ni yóò ti gbógun jẹ lónìí. Tó bá wà pé lọ́la tí ń kádàrá fún lọ́la, tó bá wà pé mo ṣe lé tónù òní ni ó ti jo ògùn bẹ́ẹ̀ lẹ́yìn ọ̀la, kíní yẹn ò ní pa, kíní yẹn ó ti débi ire. Ó bá ti wá jo ògùn lónìí kọ́ bá ara burú ọ̀la, oore ọ̀tún láńkọ́. Ọba àlejò ọlá kó jọ kó mọ́jà ẹlòmíì dẹ̀ ní ń bẹnu ewu, ń bẹnu inú àjẹ́ gbà lọ pé wọ́n ti ń rò bó ló sì fẹ́ kú, ọ̀nà wo ló fẹ́ gbà kú, ló fẹ́ gbà kú, ikú ló yẹ tó ń bọ́ kó ń bẹ́ sọ́dọ̀ ní, àbí kó ń jẹ poison, àbí kó ń gúnra lọ́bẹ̀, àbí kó ń yìnbọn para, àbí kó ń lọ bẹ́ sọ́dọ̀ tírélà. Ẹ̀kọ́ àwọn èèyàn ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó bá kó ti mọ tí bẹ́ẹ̀ lọ́la wípé ah, tílẹ̀ ọ̀la bá mọ́tò bá yìí sun tó bá yẹ kú tílẹ̀ fi mọ́ lọ́la, ọ̀bọ ọ̀nù wílé nù. Ọlọ́run nìkan ló wá yé, ẹnìkan kan ò má.
Ẹni tẹ́yìn lọ kó fi nǹkan hàn yẹn, kó sọ tí ó ṣẹlẹ̀ fún yẹn lọ́la, ọ̀pọ̀ ayé tiẹ̀ náà wò yé ẹ̀rí bò náà ti rí ni. Ṣé mo ti fẹ́ ẹ bẹ̀rẹ̀ pé ẹ̀sà ẹnìkan ló ṣàwàdà yẹn, ó ní òun ó sọ lóòótọ́ ló ṣẹlẹ̀ ní o. Ó ní kẹ́tọ̀ ti mọ̀ pé irọ́ ni gbogbo kálukú pa ni pé òun kàn ó bá ní ó yá mú fowó sẹ́nu kọ́ fi sórí ike ní òun dẹ̀ ra fi owó òun fowó kan fi kan lẹ̀ fi kan nù, òun dẹ̀ tọ̀, òun dẹ̀ gbèsè pé bàbá yẹn ẹ sọ̀fò ní o, ó sì fi sórí ẹ̀ nígbà tó yẹ tó yẹ wọ́n rẹ̀, ah, ire o, ire o, ah, òun gbé iṣẹ́ pé ẹ̀ ní ire o, kí ni ń jẹ́ rẹ o, kí ni ń jẹ́ rẹ o, yá ìfà rẹ o, tọ́fà bọ́nu, tọ́fà bọ́nu, tọ́fà bọ́nu níbi tó ń gbé ọsẹ́ pé ọba àlejò ọlákójọ kó wọ́n jà sọ̀rọ̀ láéláé. Ṣùgbọ́n ẹ̀ mà wọ́n ọlọ́mọ̀ bá ti lè yé èèyàn, ìdààmú ó tọ́ wọn ju tẹgbẹ́ rẹ̀ lọ. Àwọn ẹgbẹ́ rẹ̀ tẹ́jọ́ ń dààmú náà, wọ́n tún máa fi dààmú rẹ̀, wọ́n tún máa fi jẹun, wọ́n máa fi jẹun. Wàhálà tí ẹ̀sọ́ tó níwọ̀n yóò tún wá dọjọ́ fáwọn èèyàn míì. Ọba àlekè ọlákójọ kó ṣàánú wa o, kọ́mọ̀jà sọnù láéláé. Pẹ̀lú ògbọ́n nígbà mi àtẹ̀síwájú lórí ọ̀rọ̀ orúkọ àwọn èèyàn wọ̀nyí mi tó jẹ́ pé tá a bá ti gbàgbọ́ pé àwọn bàtìlẹ́ àwọn náà ni wọ́n ń sọ. Ọba àlekè ọlákójọ kọ́mọ̀jà sọnù láéláé. Wàhálà tí ó máa lé ákí, ọba àlekè ọlá kọ́mọ̀jẹ̀ mi àti yóò pàdé ẹ̀ láéláé. Ètí mẹ́lágbára ọlọ́mọṣà ìlà wa náà ẹ̀. La hawla wala quwwata illa billah. Subhana rabbika rabbil izzati amma yasifun. Salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.